Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi lóńdó àti ìjọ Kristi níbi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi ò yípadà, Fáṣọ̀nù Victor, Ajíhìnrere Kristi. Kí a tó tẹ̀síwájú nínú ètò ìdálẹ́kọ̀ọ́ ta ní fún wa lónìí, jẹ́ ká tẹríba nígbà tí a ń gbàdúrà sí Ọlọ́run ẹlẹ́dàá wa. Bàbá wa àti Ọlọ́run wa, bàbá wa nípasẹ̀ Jésù Kristi Olúwa. Tọ̀wọ̀tọ̀wọ̀ àti tẹríba gbogbo la fi tẹríba níwájú ìtẹ́ àánú yín. A dúpẹ́ fún ọ̀rọ̀ ọ̀fẹ́ tẹ́ fún wa lónìí láti jẹ́ ọ̀kan nínú àwọn alààyè. Ògo ni forúkọ yín títí láéláé. Ọlọ́run wa, ẹ kọ́ wa ní ọ̀rọ̀ yín. Ẹ jẹ́ kí ìfẹ́ yín ó di mímọ̀ lọ́kàn wa. Bẹ́ẹ̀ ni kẹ́ gbàkóso gbogbo. Èyí ni ìtọrọ àti ẹ̀bẹ̀ wa lónìí àti lọ́jọ́ gbogbo. Lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. A fi ògo, ọlá, agbára àti ìyìn fún Ọlọ́run ẹlẹ́dàá wa fún oore rẹ̀ àti fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ènìyàn gbogbo. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ fún àwọn ènìyàn wa tí wọ́n ń wò wá nílé tá a jọ ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run papọ̀ nínú tí ń ṣèfẹ́ Ọlọ́run. A sì dúpẹ́ torí pé Ọlọ́run náà ló ń tọ́jú wa, òun ni Alpha àti Omega wa. A dá gbogbo ògo, ọlá, agbára àti ìyìn padà fún Ọlọ́run ẹlẹ́dàá wa. Tẹ́ ẹ̀ bá nígbàgbé, à ń kọ́ ẹ̀kọ́ kọ̀ọ̀kan lọ́wọ́ ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Ẹ̀kọ́ náà ni kí ló fa àìṣọ̀kan nínú Kristi àti wo apá kìíní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kókó kókó la fẹ́ gbé yẹ̀wò, ṣùgbọ́n a lóore ọ̀fẹ́ ní ọ̀sẹ̀ tó kọjá lọ láti wo kókó àwọn okùnfà àìṣọ̀kan nínú Kristi, àwò mẹ́rin ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Ní agbára Ọlọ́run lónìí, a fẹ́ wo àwọn kókó mìíràn tó kù tí Bíbélì gbé àlàyé rẹ̀ kalẹ̀ pé ó fa àìṣọ̀kan nínú Kristi. A ti wo mẹ́rin. Nínú àkọ́kọ́ tí a kọ́kọ́ wò, òun ni a wo ìwé Róòmù orí 16, Romans 16, láti ẹsẹ̀ 16 sí 18, 16 to 18. A rí kà níbẹ̀ pé kí a máa ṣọ́ àwọn tí ń ṣe ìyapa àti àwọn tó mú ohun ìkọ̀sẹ̀ wá lòdì sí ẹ̀kọ́ tí a ti kọ́, kí a kúrò ní ìsọ̀ wọn. 18, nítorí àwọn tó rí bẹ́ẹ̀ wọn kò sin Jésù Kristi Olúwa wa bí kò ṣe ikùn ara wọn. Ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn dídùn ni wọ́n fi ń pa àwọn tí kò mọ̀ méjì ní ọkàn dà. A ti rí kà nínú ìwé Róòmù orí 16 láti ẹsẹ̀ 17, 17, sí 18, 18. A rí kà bẹ́ẹ̀. Kókó ìkejì tá a tún gbéyẹ̀wò ni Iṣẹ́ Àpọ́sítélì orí 20, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 29, 29 sí ẹsẹ̀ 30. Iṣẹ́ Àpọ́sítélì orí 20 láti ẹsẹ̀ 29, 29 sí 30. Ó fi hàn wá pé láàárín ara yín ni olùkọ́ yóò dìde tí wọ́n máa sọ̀rọ̀ òdì láti fa ọmọ ẹ̀yìn sí ẹ̀yìn ara wọn. A rí kà bẹ́ẹ̀. Ìyẹn kókó ìkejì. Kókó ìkẹta òun ni ìwé Tímótì kínní orí 4 láti ẹsẹ̀ 1 sí 3. Bíbélì fi hàn wá pé ẹ̀mí ń tẹnumọ́ pé ní ìkẹyìn ọjọ́ àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́, wọ́n máa fi èsì àwọn ẹ̀mí tí ń tọ́ni jẹ àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù gbogbo. Àti gbé àlàyé kalẹ̀. Kókó ìkẹrin tí a gbéyẹ̀wò ní ọ̀sẹ̀ tó kọjá lọ ní ìwé Tímótì kejì orí 4, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 3, ó ní ìgbà yóò dé tí àwọn ènìyàn kì yóò fi lè gba ẹ̀kọ́ tí ó yè kooro. So a ti gbé àwọn kókó mẹ́rin kalẹ̀, àwọn ohun tó ń fa ìṣọ̀kan nínú Kristi gẹ́gẹ́ bí àlàyé tí ọ̀rọ̀ Ọlọ́run gbé kalẹ̀. A fẹ́ wo apá kejì ẹ̀kọ́ yìí, kí ló fa àìṣọ̀kan nínú Kristi? A fẹ́ wo apá kejì ẹ̀kọ́ náà. Tá a bá kíyèsí, ká tún ránra wa létí. Àkọ́kọ́, A ti sọ ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn pé Jésù Kristi ọmọ Ọlọ́run, ó fẹ́ kí gbogbo àwọn tó gba Ọlọ́run gbọ́ nípasẹ̀ Kristi kí wọ́n jẹ́ ọ̀kan, kán máa sọ̀rọ̀ ohun kan náà, kán wà ní ìdájọ́ kan náà, kán wà nínú ẹ̀kọ́ kan náà, kán wà nínú ìṣe kan náà, kán wà nínú ìjọ kan náà. Ní bó ti wù kó mọ, Ọlọ́run ò béèrè ìsìn ìyapa lọ́wọ́ wa pé èmi ni A, èmi ni B, èmi ni kòkò bàbá àṣàsùn, èyí tí ó gbajúgbajà nínú ìsìn lénìí. Ọlọ́run ò béèrè irú ìsìn bẹ́ẹ̀ lọ́wọ́ wa. A ti fi ẹsẹ̀ wa múlẹ̀ nínú ìwé Kọ́ríńtì kìíní orí 14 ẹsẹ̀ 33, 1 Corinthians 14 verse 33, tí Bíbélì sọ fún wa pé Ọlọ́run kì í ṣe Ọlọ́run rúdurùdu bí kò ṣe Ọlọ́run àlàáfíà, gẹ́gẹ́ bí ó ti rí nínú ìjọ àwọn ènìyàn mímọ́. A ti fi hàn wá bẹ́ẹ̀ pé Ọlọ́run kọ́ ló wà nídìí rúdurùdu, Ọlọ́run kọ́ ló wà nídìí kí gbogbo nǹkan rí bálabàla kó dàrú, bẹ́ẹ̀ kọ́. So a ti fi ẹsẹ̀ wa múlẹ̀ pé ibi tí Ọlọ́run wà ó ní ìṣọ̀kan. Ẹ̀kọ́ ìṣọ̀kan sì la rí kà, la rí kọ́ nínú Bíbélì. Ẹ̀kọ́ ìṣọ̀kan ni àdúrà ìṣọ̀kan ni Jésù Kristi Olúwa wa gbà nínú ìwé Jòhánù orí 17 láti ẹsẹ̀ 20 sí 21. Ẹ̀kọ́ ìṣọ̀kan làwọn àpọ́sítélì kọ́ nínú ìwé Éfésù orí 4 láti ẹsẹ̀ 3 sí 6 pé kí a máa làkàkà láti pa ìṣọ̀kan mímọ́ ní ìdìpọ̀ àlàáfíà. Gbogbo àwọn àpọ́sítélì, gbogbo àwọn Ọlọ́run tí Ọlọ́run lò láti kọ ọ̀rọ̀ mímọ́ Olúwa, ẹ̀kọ́ ìṣọ̀kan nínú ìgbàgbọ́, ẹ̀kọ́ ìṣọ̀kan nínú ìfẹ́, ẹ̀kọ́ ìṣọ̀kan nínú ẹ̀kọ́, ẹ̀kọ́ ìṣọ̀kan nínú ìjọ, ẹ̀kọ́ ìṣọ̀kan nínú ètò ìgbàlà Ọlọ́run, òun ni Bíbélì kọ́ wa. Àwọn àìṣọ̀kan nínú ìsìn Kristi lónìí, a gbọ́dọ̀ tún béèrè pé kí làwọn okùnfà rẹ̀, kí làwọn kan wọn ní tó fà á. A dẹ̀ ti gbé àlàyé mẹ́rin kalẹ̀, ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Kí ni Bíbélì sọ fún wa nínú ìwé Títù orí 3 ẹsẹ̀ 10? Kí ni Bíbélì kọ́ wa? A tún fẹ́ wo ohun mìíràn tí ó ń fa ìṣọ̀kan nínú Kristi gẹ́gẹ́ bí àlàyé èyí tí a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ó ní ẹni tó bá ń ṣe aládàámọ̀ lẹ́yìn ìkìlọ̀ ìkíní àti ìkejì, kọ̀ ọ́. So Bíbélì gbé àlàyé kalẹ̀ pé àwọn kan wà, aládàámọ̀ ni wọ́n, heretic, àwọn tí ń kọ́, tó ń dá ẹ̀kọ́ mọ̀, tí wọ́n sì ń kọ́ ẹ̀kọ́ tí wọ́n fẹ́ ṣe ohun ti ara wọn, tí kì í ṣe àgbékalẹ̀ tàbí ìlànà tí Jésù Kristi Olúwa wa ti gbé kalẹ̀. Ìwé Títù, Titus 3 verse 10, ìwé Títù orí 3 ẹsẹ̀ 10 ló fẹsẹ̀ wá múlẹ̀ pé ẹni tó bá ń ṣe aládàámọ̀, olóyìnbó sọ pé a man that is an heretic. Àti rí ohun kan èyí tí ó ń fa àìṣọ̀kan nínú Kristi, òun náà ni ẹni tó bá ń ṣe aládàámọ̀. A dẹ̀ sọ fún wa nínú ìwé Gàlátíà, ọ̀kan lára ẹ̀ṣẹ̀, ọ̀kan lára iṣẹ́ ti ara, òun ni àdámọ̀, heretic. Tẹ́ bá lọ ka ìwé Gàlátíà orí 5, tẹ́ bá wò láti verse 19, ọ̀kan lára àwọn iṣẹ́ ti ara òun ni kéèyàn máa kọ́ ẹ̀kọ́ tàbí kéèyàn máa hun ẹ̀kọ́, kéèyàn máa dá ẹ̀kọ́ mọ̀. Ẹ̀kọ́ kíkọ́, a ti fi ẹsẹ̀ wa múlẹ̀ nípa ẹ̀kọ́ tá a gbúdọ̀ kọ́, a ti fi ẹsẹ̀ wa múlẹ̀ nípa ẹ̀kọ́ tá a gbúdọ̀ mọ̀. Bí a bá ti ń kọ́ ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ tó yàtọ̀ sí ẹ̀kọ́ Kristi, a ti di aládàámọ̀. Bí ẹ bá sì ti di aládàámọ̀, kò sí bí ó ṣe ní kúrò nínú ìgbàgbọ́ Kristi. Ẹ ká fún yín ní àpẹẹrẹ kan nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa nípa ohun tí à ń pè ní àdámọ̀, nípa ohun tí à ń pè ní àdámọ̀. Ìwé Jòhánù ìkíní orí 2, nígbà tá a wo verse 18, ẹsẹ̀ 18 sí 19, ìwé Títù orí 3 ẹsẹ̀ 10, ó ní ẹni tí ń ṣe aládàámọ̀ lẹ́yìn ìkìlọ̀ ìkíní ìkejì, kọ́ ọ́, an heretic person, ẹni tó ṣàfẹ́ máa kọ́ ohun tí a ò rí àgbékalẹ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Mo wá fẹ́ fún wa ní àpẹẹrẹ ẹni tí a ń pè ní aládàámọ̀. Ìwé Jòhánù kínní orí 2 láti ẹsẹ̀ 18 sí 19, kí ni Bíbélì kọ́ wa? Ó ní ẹ̀yin ọmọ mi, ìgbà ìkẹyìn ni èyí. Bí ẹ̀yin ti gbọ́ pé aṣòdì sí Kristi ń bọ̀ wá, àní nísinsìnyí aṣòdì sí Kristi púpọ̀ ní ń bẹ. Nípa Èyí tí àwa fi mọ̀ pé ìgbà ìkẹyìn ni èyí. Ẹ wo 19. Wọ́n ti ọ̀dọ̀ wa jáde, ṣùgbọ́n wọn kì í ṣe ara wa. Nítorí wọn ìbá ṣe ara wa, wọn ìbá bá wa dúró, ṣùgbọ́n wọ́n jáde kí a lè fi wọ́n hàn pé gbogbo wọn kì í ṣe ara wa. So àwọn àkọ́kọ́, àwọn aládàámọ̀ ni àwọn ẹni tí wọ́n ń kẹ́kọ̀ọ́, tí wọ́n dúró lórí ẹ̀kọ́ tó tako ẹ̀kọ́ òtítọ́. Lẹ́yìn ìgbà tí a ti fi ẹ̀kọ́ òtítọ́ hàn wọ́n, ṣùgbọ́n wọn ò fẹ́ láti gbà á. Ọ̀kan nínú rẹ̀ ni àwọn tí ń kẹ́kọ̀ọ́ pé Jésù Kristi kì í ṣe ọmọ Ọlọ́run. Àwọn aládàámọ̀ ni. Àwọn aṣòdì sí Kristi tí kò gbàgbọ́ pé Kristi wá nínú ara, tí kò gbàgbọ́ pé Kristi ọmọ Ọlọ́run ní ṣe. Àwọn aṣòdì sí Kristi nìyí. Ẹ̀kọ́ àdámọ̀ ló sì bí. Bẹ́ẹ̀ ni wọ́n ti ọ̀dọ̀ wa jáde, ṣùgbọ́n wọn kì í ṣe ara wa. So Bíbélì sọ fún wa pé àwọn tí bá ń kẹ́kọ̀ọ́ àdámọ̀, Bíbélì ní Paul sọ fún Timothy pé lẹ́yìn ìkìlọ̀ ìkíní, lẹ́yìn ìkìlọ̀ ìkejì, kọ́. Ẹ̀kọ́ yẹn túmọ̀ sí ní èdè lóyìnbó pé kí a mú kúrò nínú ìjọ, kó má ṣe sí lára àwọn ènìyàn Ọlọ́run, nítorí pé kò fẹ́ láti yí padà láti dúró lórí ẹ̀kọ́ òtítọ́, ẹ̀kọ́ tó yè kooro tá a rí àpẹẹrẹ rẹ̀ nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Àwọn nǹkan tó ń fa àìṣọ̀kan nínú Kristi nìyí, àìmá lè dúró nínú ẹ̀kọ́ òtítọ́. Ẹ ká tún wo àpẹẹrẹ míì. Ìwé Róòmù orí 10, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 1 sí 4, ká gbọ́ ohun tí Bíbélì wí. Ó ní, ará, ìfẹ́ ọkàn mi àti àdúrà mi sí Ọlọ́run fún Ísírẹ́lì ni fún ìgbàlà wọn. Nítorí mo gba ẹ̀rí wọn jẹ́ pé wọ́n ní ìtara fún Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí ìmọ̀. Nítorí bí wọn kò ti mọ òdodo Ọlọ́run, tí wọ́n sì ń wá ọ̀nà láti gbé òdodo ara wọn kalẹ̀, wọn kò sì tẹríba fún òdodo Ọlọ́run. Ẹ wo ẹsẹ̀ 4, ìwé Róòmù orí 10. Nítorí Kristi ní òpin òdodo fún olúkúlùkù ẹni tí ó gbàgbọ́. Bíbélì sọ fún wa nínú ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 1 sí 4 ni pé àwọn tá a pè ní aládàámọ̀ ni ẹni tí kò fẹ́ láti mọ òdodo Ọlọ́run, ṣùgbọ́n wọ́n fẹ́ láti gbé òdodo ara wọn kalẹ̀, wọn kò sì tẹríba fún òdodo Ọlọ́run. Ẹsẹ̀ 4 wá jẹ́ kí a mọ̀ pé nítorí Kristi ní òpin òdodo fún olúkúlùkù ẹni tí ó gbàgbọ́. Ìyẹn túmọ̀ sí pé gbogbo tó yẹ ká mọ̀ nípa Ọlọ́run nípasẹ̀ Kristi, gbogbo ẹ̀ láti fi hàn wá. Gbogbo òdodo Ọlọ́run pátá, òpin gbogbo òdodo Ọlọ́run pátá ní Kristi. Kò tún sí òdodo mìíràn lẹ́yìn Kristi, àfi nínú Kristi, àfi nípasẹ̀ Kristi nìkan. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú. Àwọn nǹkan tó ń fa ìṣọ̀kan nínú Kristi, òun ni ẹni tí ń fẹ́ láti jẹ́ aládàámọ̀, láti máa kẹ́kọ̀ọ́ tó tako àgbékalẹ̀ àti ìlànà t'Olúwa ti gbé kalẹ̀ nípasẹ̀ ọwọ́ àwọn àpọ́sẹ́lì fún wa lónìí. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú. Ẹ ká tún wo ohun mìíràn tó ń fa ìṣọ̀kan nínú Kristi. Ká kíyèsí ìwé Kọ́ríńtì kínní orí 3. Kọ́ríńtì kínní orí 3. Nígbà tí a kà á láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 5. Ó ní, ará, èmi kò lè bá yín sọ̀rọ̀ bí àwọn tí í ṣe ti ẹ̀mí, bí kò ṣe àwọn tí í ṣe ti ara, àní bí àwọn ọmọ ọwọ́ nínú Kristi. Wàrà ni mo fi bọ́ yín, kì í ṣe oúnjẹ, nítorí ẹ kò tilẹ̀ lè gbà á. Nísinsìnyí náà ẹ kò tilẹ̀ lè gbà á. Ẹ wo ẹsẹ̀ 3. Nítorí ẹ̀yin jẹ́ ti ara síbẹ̀. Nítorí ìwọ̀n bí ìlara àti ìjà àti ìyapa bá ń bẹ láàrin yín, ẹ̀yin kò wá jẹ́ ti ara, ẹ kò wá sì rìn gẹ́gẹ́ bí ènìyàn. Ẹ wo ẹsẹ̀ 4. Nítorí ní ìgbà tí ẹnìkan bá wí pé èmi ni ti Pọ́ọ̀lù, Tí ẹlòmíràn sì wí pé èmi ni ti Àpólò. Ẹ̀yin kò wá ṣe ènìyàn bí? Ẹ wo ẹsẹ̀ 5. Kí ni Àpólò á jẹ́? Kí ni Paul sì jẹ́? Bí kò ṣe àwọn ìránṣẹ́ nípasẹ̀ ẹni tí ẹ̀yin ti gbàgbọ́, àti olúkúlùkù gẹ́gẹ́ bí Olúwa ti fi fún. Ẹ wo ìdí mìíràn tí kò sí, tí a ò fi rí, tá a fi ní ìṣọ̀kan nínú Kristi. Ìdí mìíràn ni pé àwọn kan wà, wọ́n fẹ́ láti jẹ́ ti ara. Àwọn kan wà, wọ́n fẹ́ láti máa pè wọ́n mọ́ Àpólò. Àwọn kan wà, wọ́n fẹ́ láti máa pè wọ́n mọ́ Pọ́ọ̀lù. Àwọn kan wà, wọ́n fẹ́ láti máa pè wọ́n mọ́ Kéfà. Wọ́n sì ń yọ ayọ̀ nínú nǹkan wọ̀nyí. Bíbélì sọ pé ìyapa ni, ẹ̀mí ara ni. Gbogbo ní irú ìlànà ìsìn tí ń bẹ nínú ayé lónìí, tí wọ́n ń pera wọn mọ́ orúkọ kan tàbí orúkọ tí olùdásílẹ̀ wọn gbé kalẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ìyapa ni. A lè rí kà pé Bíbélì Kọ́ríńtì kìíní orí 3 yìí, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 5, ó ní kí ni Àpólò á jẹ́? Kí ni Pọ́ọ̀lù á jẹ́? Bí kò ṣe ìránṣẹ́ ẹni tí ẹ̀yin gbàgbọ́ nípa rẹ̀. Ta ni Pọ́ọ̀lù ń wàásù? Jésù Kristi. Ta ló yẹ ká gbàgbọ́ nínú Pọ́ọ̀lù àti Jésù Kristi? Jésù Kristi, torí pé Jésù Kristi ni Pọ́ọ̀lù ń wàásù rẹ̀, Jésù Kristi ni Àpólò ń wàásù rẹ̀. Ṣùgbọ́n ìṣòro tá a ní nínú ẹ̀sìn tí àìṣọ̀kan fi wà nínú ẹ̀sìn lónìí ni pé àwọn ènìyàn ò gba Jésù Kristi Olúwa wa gbọ́ mọ́. Àwọn tó wàásù yẹn ni wọ́n ń gbàgbọ́, ẹni tá à ń wàásù rẹ̀ a ò gbàgbọ́ mọ́, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀ nínú ìsìn Kristi. Kókó ẹ̀kọ́ tá à ń gbéyẹ̀wò ni pé kí ló fa àìṣọ̀kan nínú Kristi? Ọ̀kan lára àwọn ìdí pàtàkì tá à ń gbéyẹ̀wò nínú ọ̀rọ̀ Ọlọ́run ni pé àwọn ẹni ara, carnal people, àwọn tí ò fẹ́ kí a pè wọ́n mọ́ Kristi lára, ṣùgbọ́n wọ́n fẹ́ láti máa pè wọ́n mọ́lẹ̀ tó wàásù Kristi. Tẹ́ bá wo inú ayé lónìí, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ rí pé bẹ́ẹ̀ lórí, kò sírọ́ nínú tí mò ń sọ. Àwọn ènìyàn ò fẹ́ láti tẹ̀lé Kristi mọ́, ṣùgbọ́n tó wàásù Kristi yẹn, òun ni wọ́n fẹ́ láti tẹ̀lé, tí ò sì yẹ orí bẹ́ẹ̀. Tí eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run fẹ́ ẹni tí à ń wàásù ní Jésù. Òun sì lọ́lọ́run fẹ́ kí gbogbo wọn máa tẹ̀lé, bí kò kì í ṣe ẹni tó ń wàásù Jésù. Irú èmi tí mo ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run àtọ̀rọ̀ ta kà sí wa létí, a ò pa wá láṣẹ lákẹ́ ẹ tẹ̀lé mi, no, ẹ tẹ̀lé Kristi tí mò ń wàásù rẹ̀. Nítorí Kristi ni olùgbàlà, Kristi ni olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Kì í ṣe mi, kì í ṣe Pọ́ọ̀lù, kì í ṣe Àpólò, kì í ṣe Kéfà, kì í ṣe ọ̀kan nínú àwọn tó gbé ìjọ kalẹ̀ lónìí, bí kò ṣe Kristi oníkátẹ̀lé nínú gbogbo. Ó sì fi ìlànà rẹ̀ hàn wá nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Ẹ ká tún wo ohun mìíràn tó ń fa ìṣọ̀kan nínú Kristi lónìí. Ohun mìíràn tó ń fa ìṣọ̀kan nínú Kristi lónìí ni pé òfin ènìyàn, wọ́n fẹ́ láti fi kún òfin Ọlọ́run. Ní ìgbà tá a bá ti mú òfin ènìyàn, tá a bá ti fi kún ọ̀rọ̀ Ọlọ́run, a sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé irú ìsìn bẹ́ẹ̀ ó di asán. Ẹ kì í fún yín láwọn àpẹẹrẹ kan tá a lè yé wa. Gẹ́gẹ́ mo sọ ṣáájú, mo ní àwọn àpọ́stélì, àwọn ni wọ́n kọ́kọ́ sin Kristi, wọ́n kọ́kọ́ sin Ọlọ́run nípasẹ̀ Kristi ní ti ìlànà tí Kristi gbé kalẹ̀. Wọ́n sì sọ bí a gbúdọ̀ máa jọ́sìn sí Ọlọ́run alààyè. Ìlànà ohun tí a bá lẹ̀ tàbí ohun tí a jogún bá, tradition, kọ́ la fẹ́ fi sin Ọlọ́run nípasẹ̀ Kristi, bí kò ṣe ìlànà tí Kristi ti gbé kalẹ̀. Ohun tí a jogún bá nílé, tradition tá a ṣe nílé wa, a ò gbúdọ̀ fi sin Ọlọ́run bí kò ṣe ìlànà t'Olúwa gbé kalẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Níbo la ti rí kà nínú Bíbélì pé tí wọ́n bá fẹ́ sin Ọlọ́run kò gbúdọ̀ wọ bàtà lọ sin Ọlọ́run? Níbo la ti rí kà bẹ́ẹ̀ nínú ìsìn Kristi? Rárá. Níbo la ti rí kà pé tí wọ́n bá fẹ́ sin Ọlọ́run nínú Kristi, ó gbúdọ̀ àwọn irú aṣọ kan la gbúdọ̀ wọ̀? Níbo la ti rí kà bẹ́ẹ̀? Rárá. Àwọn ìlànà ènìyàn, ẹ̀kọ́ ènìyàn tá a mú wá sínú ìsìn Kristi nìyí. Tí a bá ti mú ẹ̀kọ́ ènìyàn wá sínú ìlànà ìsìn Kristi tàbí ìṣe tá à ń ṣe nílé wa, Pàtàkì jùlọ ti kọ́ wa lẹ́kọ̀ọ́ gbogbo, ó ti kọ́ wa lẹ́kọ̀ọ́ tó yè kooro. Níbo la ti rí gbogbo àwọn ìlànà ẹ̀kọ́ tó ti kọ́ wa yìí? Nínú àgbékalẹ̀, nínú darí, nínú májẹ̀mú tuntun ló ti kọ́ wa bẹ́ẹ̀. A sì lójúṣe láti padà, torí ìṣọ̀kan, ẹ̀kọ́ ìṣọ̀kan ni Jésù Kristi gbàdúrà rẹ̀. Ẹ̀kọ́ ìṣọ̀kan làwọn àpọ́sítélì kẹ́kọ̀ọ́ rẹ̀. Ẹ̀kọ́ ìṣọ̀kan òun ni wọ́n sọ pé ó gbúdọ̀ wà nínú àwọn tó gba Kristi gbọ́. Ẹ̀kọ́ ìṣọ̀kan la sì rí àgbékalẹ̀ rẹ̀ nínú Bíbélì. Kò sí ẹ̀kọ́ ìyapa. Èmi ni ti Paul, èmi ti Apollo, èmi ti Kéfà, èmi ti Kristi. Ó fẹ́ ṣẹlẹ̀ nínú Bíbélì, àtètè paná rẹ̀ nítorí pé àwọn àpọ́sítélì wà níbẹ̀. Ṣùgbọ́n nínú ìsìn lónìí, èmi ti Paul, èmi ti Apollo, èmi ti Kéfà, wọn là ń yọ ayọ̀ nínú rẹ̀ lónìí. A sọ fún wa pé iṣẹ́ tara ni. Kí wá ní ká ṣe? Kí la lè ṣe láti padà sójú ọ̀nà òtítọ́? Jésù Kristi ti gbé ìjọ rẹ̀ kalẹ̀. Ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Òun ló bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àpọ́sítélì. Ó ní orúkọ tó ń jẹ́, ó ní bí wọ́n ti jọ́sìn, ó ní ètò ìlànà tí ẹ̀kọ́ tí wọ́n kọ́, ó ní ètò ìdarí, ó sì ní ètò ìwà bí Ọlọ́run. Ohun gbogbo tá a lè rí àgbékalẹ̀ nínú ó wà nínú Bíbélì. Ẹ jẹ́ ká wádìí Bíbélì, ká wádìí ìjọ kan ṣoṣo tá a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run, ká sì ṣetán láti kúrò nínú ìyapa bó tí nǹkan mọ̀, torí pé inú Ọlọ́run ò dùn sí ìyapa bó tí nǹkan mọ̀. Ká sì padà sí ọ̀dọ̀ Kristi, ká padà sínú ọ̀rọ̀ rẹ̀, ká padà sí ọ̀dọ̀ Kristi, ká padà sínú ohun tá a lè ṣe ní láti kúrò nínú ìyapa. Gbogbo ìlànà tá a bá ti rí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú Kristi, ká kúrò nínú wọn. Ìlànà tó yẹ pé èèyàn ló gbé kalẹ̀, ká kúrò nínú wọn. Ẹ̀kọ́ tí ènìyàn gbé kalẹ̀ tí ò bá ìlànà Bíbélì mu, ká kúrò nínú wọn, kí a padà sí ọ̀dọ̀ Kristi, nítorí a kì wá nílọ̀. Ẹni tó bá ré kọjá tí kò sì dúró nínú ẹ̀kọ́ Kristi kò gba Ọlọ́run. Ẹni tó bá dúró nínú ẹ̀kọ́, ó ní ó gba bàbá àti ọmọ. Ọlọ́run fẹ́ ká dúró nínú ẹ̀kọ́ Kristi, ká dúró nínú ìwà bí Ọlọ́run tá a rí àgbékalẹ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Ọlọ́run fẹ́ ká dúró nínú ìlànà tí a ti rí kà. Bí ìjọ Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ ní Jerúsálẹ́mù, tó lọ sí Jùdíà, tó lọ sí Samaria, tó sì lọ sí gbogbo ìpìlẹ̀ ayé. Ìlànà nìyí, pattern nìyí, òun la gbọ́dọ̀ tẹ̀lé. Kì í ṣe ká lọ gbé òmíràn kalẹ̀, ká bẹ̀ sí ṣe ohun tó yàtọ̀ sí àgbékalẹ̀ Bíbélì, ká sì bẹ̀ sí ṣògo nínú rẹ̀. Rárá o, jẹ́ ká padà sójú ọ̀nà Kristi, ká padà sójú ọ̀nà ìgbékalẹ̀ tá a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni yóò ràn wá lọ́wọ́ láti tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. A fẹ́ kí àwọn ènìyàn wa nílé kí wọ́n wádìí ìjọ Kristi, ìjọ kan ṣoṣo tí Jésù Kristi Olúwa wa gbé kalẹ̀, tá a rí àpẹẹrẹ rẹ̀, ìlànà rẹ̀, ìdàgbàsókè rẹ̀ nínú májẹ̀mú tuntun. Ibẹ̀ lọ́lọ́run pé gbogbo ìran ènìyàn sí. Ọlọ́run sì pè wá sí ìṣọ̀kan náà ló ń pè wá sí. Kò pè wá sínú ìyapa. Ọlọ́run ò pè wá sínú ìyapa kan. Kò pè wá sí inú ìyapa èmi ti Paul, èmi ti Apollo, èmi ti Kéfà, èmi ti kò pè wá sí. Ìṣọ̀kan ti Kristi ló pe gbogbo ìran ènìyàn sí. Ọlọ́run sì fẹ́ kí a jẹ́ni tó ń gbọ́ràn. Ọlọ́run fẹ́ ká jẹ́ni tó gbọ́ràn. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé tí ìwọ bá gbọ́ ọ̀rọ̀ rẹ̀, má ṣe sí àyà rẹ le gẹ́gẹ́ bí àkókò ìbínú. Lónìí ni ọjọ́ ìgbàlà. Today is the day of salvation. When you hear his voice, harden not your heart as in the day of provocation. Bí àwa bá gbọ́ ohùn rẹ̀, a kò gbọdọ̀ sí àyà wa le gẹ́gẹ́ bí àkókò ìbínú. Ìṣọ̀kan ni Kristi kọ́ wa. Ìṣọ̀kan làwọn àpọ́sítélì fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Ìṣọ̀kan ìgbàgbọ́, ìṣọ̀kan ìjọ, ìṣọ̀kan ìjọsìn, ìṣọ̀kan ìfẹ́, ìṣọ̀kan ẹ̀kọ́ òtítọ́, ẹ̀kọ́ tó yè kooro. Ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ibẹ̀ lọ́lọ́run pè wá sí. Gbogbo ìyapa tá à ń rí nínú ayé lónìí, Jésù ò pè wá síbẹ̀. Ẹ jẹ́ á padà sínú orísun wa tí ń ṣọ̀rọ̀ mímọ́ Olúwa, kí a lè máa tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Kí ló fa àìṣọ̀kan nínú Kristi? Àti gbé àlàyé rẹ̀ kalẹ̀, àti sọ gbogbo rẹ̀ fún wa. Ọlọ́run sì fẹ́ ká wádìí ohun gbogbo dájú, ká sì di tí ń ṣe òtítọ́ mú. Òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti sọ fún wa. Ẹ wádìí ẹ̀. Paul sọ fún Tímótì pé òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà Nínú ìwé Timothy kìíní orí 1 ẹsẹ̀ 15, First Timothy chapter 1 verse 15. Òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Jésù Kristi wá sínú ayé yìí láti wá gba ẹlẹ́ṣẹ̀ là nínú èyí tí mo jẹ́ àgbà. Òtítọ́ ni, fact of the scriptures. Òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ jẹ́ ká gbà, ká ṣe ohun tọ́rọ̀ Ọlọ́run sọ, ká wádìí ẹ̀, ká ẹ wádìí òtítọ́, ká ẹ wádìí òtítọ́ tá a rí àgbékalẹ̀ rẹ̀ nínú Bíbélì tí ń sọ̀rọ̀ mímọ́ Olúwa. Ká wádìí ẹ̀, ntọ́lọ́run fẹ́ ká wádìí ní research, search the scriptures. Ká wádìí ìjọ òtítọ́, ká wádìí ìsìn mímọ́, ká wádìí ètò ìgbàlà òtítọ́, ká wádìí ẹ̀kọ́ òtítọ́, ká wádìí ìgbé ayé àlàáfíà òtítọ́, ká wádìí rẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ntọ́lọ́run fẹ́ ká wádìí nìyí. A sì ń ṣí wa ní iyì ọkàn láti mọ ohun tọ́lọ́run ń béèrè lọ́wọ́ ìran wa, this generation, pé kí a padà sójú ọ̀nà òtítọ́ tàrí nínú Bíbélì. Àdúrà àtẹ̀bẹ̀ wá sí Ọlọ́run ní pé Olúwa yóò ràn wá lọ́wọ́, bẹ́ẹ̀ ni yóò kọ́ wa mọ̀ ọ́ ṣe, yóò sì fìfẹ́ rẹ̀ hàn wá bí a ti ń làkàkà láti ṣèfẹ́ Ọlọ́run. Olúwa yóò jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ó ní ìtumọ̀ tó ṣe iyebíye lọ́kàn wa, á sì fẹ́ rẹ̀ aláìlópin àtìmọ́ rẹ̀ aláìlẹ́gbẹ́ á fi hàn wá bí a ti ń tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Tí ẹ bá ní ìbéèrè tàbí ẹ̀bẹ̀ fún àdúrà, àwọn nọ́mbà tí wọ́n pè wá sí ní 08057444902 tàbí 08065717023. A tún nọ́mbà náà pè fún wa: 08057444902 tàbí 08065717023. Kí àlàáfíà àti wà láàyè Ọlọ́run kí ó máa bá wa gbé, kó kọ́ wa ní ọ̀rọ̀ rẹ̀, kó kọ́ wa mọ̀ ṣe, kó mú wa dó nínú ìlànà òtítọ́ tó ti pè wá sí lórúkọ Jésù Kristi Olúwa wa. Títí tá a tún fìrè pàdé ní ìgbà mìíràn, kí ìwà láàyè àtòrọ̀fẹ́ Ọlọ́run àtọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀ kó máa bá wa gbé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.